Ọ̀gá àgbà àjọ tó ń fúngun mọ́ ṣíṣòwò ìlú kùmọ̀kùmọ̀ EFCC, Abdulrasheed Bawa, nílé-ẹjọ́ ti pàṣẹ pé kó lọ́ọ́ máa wà lọ́gbà ẹ̀wọ̀n Kújẹ́ ná látàrí bó ṣe kọtí ọ̀gbọin sí àṣẹ ilé-ẹjọ́ láti dá ₦40 million padà tó ń tọkọ̀ Range Rover Sport eléyìí tó jẹ́ ti ọ̀gágun tẹ́lẹ̀rí fún iléeṣẹ́ ológun òfurufú ti ọ̀gágun Rufus Adeniyi. Báyìí, ọ̀pọ̀ ọ̀rọ̀ ló ti wà lóde wípé ẹni tó yẹ ká bá níbi tó sunwọ̀n, àmọ́ tó bá di pé èèyàn tó ń bá níbi tó kù díẹ̀ káàtó, àmọ́ mú kápá ẹni jábọ́. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn nílẹ̀ yìí ló ti wí pé ilé-ẹjọ́ káyé láé lórí àṣẹ tí wọ́n sì pa iná. Ilé-ẹjọ́ gíga tó wà nílùú Àbújá látọwọ́ adájọ́ Chizoba Orji ló pàṣẹ yìí lónìí. Ní tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ẹ̀wọ̀n ọdún 11 àtoṣù 3 ni Ramon Abbas tí gbogbo èèyàn mọ̀ sí Hushpuppi yóò lò lọ́gbà ẹ̀wọ̀n. Adájọ́ Otis Wright kejì tilé-ẹjọ́ kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà ló gbèdájọ́ kanlẹ̀ lónìí níbi tó ti ṣàlàyé wípé Ramon Abbas yóò lo ọ̀pọ̀ ọdún lọ́gbà ẹ̀wọ̀n nílẹ̀ náà. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọdún 2020 ni wọ́n mú un ní Dubai látàrí pé ó jẹ́ ògbóòkú àwọn aluni ní jìbìtì tó ti lu ọ̀pọ̀ orílẹ̀‐èdè ní jìbìtì lójú òpó ayélujára. Bákan náà ló sì tún jẹ́ ìlú mọ̀ọ́ká tó máa ń fowó sararindin ṣe fùlẹ́ńgẹ́ fùlẹ́ńgẹ́. Hushpuppi, ìyẹn Ramon Abbas, ní ọ̀pọ̀ ti rí gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Yorùbá, ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà àtọmọ ilẹ̀ adúláwọ̀ tó ń kó èrè igi yóbì lára. Ọ̀pọ̀ ló ń wí pé ìdájọ́ ilé-ẹjọ́ yìí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ó ní wọ́n ti gbóṣùbà fún lórí eléyìí tó tún ṣe lórí ọ̀rọ̀ Ramon Abbas Hushpuppi. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Wọ́n ti bà ọkọ̀ Range Rover Azeez Òkìkíọlá Zazu jẹ́ o lágbègbè Ìjẹ̀gùn nípínlẹ̀ Èkó. Orin ló lọ́ọ́ kọ lásìkò tó lùgbàdì àwọn ọmọkùnrin kan tí wọ́n ń pè láwọn bọ́ìsì. Wọ́n ní wọ́n ṣe àkọlù náà lọ́nà tó gògò sí i. Ó bínú tí wọ́n bẹ̀rẹ̀ sí í fapá jánu wípé ọkọ̀ olówó iyebíye eléyìí tó ń fi ń ṣararindín lògbà ti Range Rover òun ló ti padà lọ over báyìí lọ́wọ́ tòun látàrí bí wọ́n ṣe fọ́ àwọn gíláàsì náà. Orin ní Zazu ló lọ́ọ́ kọ lágbègbè Ìjẹ̀gùn ìpínlẹ̀ Èkó kó tóó di wípé ó lùgbàdì àkọlù tí wọ́n ṣe sí ọkọ̀ Range Rover aláwọ̀ funfun eléyìí tó ń lò láti fi lògbà gẹ́gẹ́ bí olórin eléyìí tí ìlú tún mọ̀ ọ́n ká. Zazu Zeh ó ló ń sáré lọ sókè sísàlẹ̀ lásìkò tákọlù náà ṣẹlẹ̀ sí i. Ọ̀pọ̀ ló kò tí ì mọ ohun tó fà á. Bákan náà níròyìn ò tí ì fìdí tó fà á gan múlẹ̀ ní gbogbo àsìkò tá a fi ń kóròyìn yìí jọ. Zazu Zeh ló ti wá ń káwọ́ gbéra ń wò sùn lásìkò yìí wípé irú kí wàá ló ṣubú tẹ̀hún yìí. Zazu Zeh tí àwọn èèyàn ń pè ní wèrè olórin tóun fúnra ẹ̀ sì tún pera rẹ̀ bẹ́ẹ̀, òun ló ti wá ń fapá jánu wípé irú ọkọ̀ yìí, ìgbà wo lòun tún mọ̀ tóun ó tún lè rarú ẹ̀. Ọkùnrin kan tó ń jẹ́ Òjó Joseph dáná sun ọmọ ìyàwó rẹ̀ márùn-ún. Ọ̀kan nínú wọn ti jáde kúrò láyé, àwọn yòókù ń gbàtọ́jú lọ́wọ́ níléèwòsàn FMC tí ń bẹ lọ́wọ́ àdúgbò Fágùn ní ìlú Ondo nípínlẹ̀ Ondo ló ti wáyé. Ọmọ tó gbẹ̀mí-mì ọ̀hún lásìkò tí ọmọkùnrin ọ̀hún tó jẹ́ ọmọ ọdún 54, 54, Òjó Joseph dáná sun àwọn ọmọ ìyàwó rẹ̀ rèé. Ó ní kò fààyè gba òun láti bóun lájọṣepọ̀. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Fúnmiláyọ̀ Ọdúnlami, ó ṣàlàyé ọ̀rọ̀ wípé lóòótọ́ ló ṣẹlẹ̀, ìwádìí ń lọ. Ẹ subscribe sí Bembeyeke TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like, ẹ kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bembeyeke TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bembeyeke.
Fàánú yanjú, Ọlọ́run mi, fàánú yanjú ẹ o. Èyí tó lè kókókó nínú ayé mi, èyí tó lè kókókó nínú ọ̀rọ̀ ayé mi, bàbá mi, fàánú yanjú, Ọlọ́run mi, fàánú yanjú ẹ o, bàbá. Ẹ pẹ̀lẹ́ mẹ́yẹn o, ẹ̀yin olólùfẹ́ mi. Àyàn owó ẹ̀yẹ lórúkọ mi, bẹ́ẹ̀ ti mọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ̀ yín, mo fẹ́ bẹ̀ yín, ẹ máa wo Bembeyeke TV.
Lórí YouTube. Ẹ ní regret ẹ. Ẹ subscribe sí, ẹ máa comment sí, ẹ máa refer ẹ fáwọn èèyàn. Bẹ́ẹ̀ ṣe ń wò ó, ayé náà ò ní wà lójú kan náà o. Àyìn owó yẹn ni mo jẹ́. God bless you.